Ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá, mo fẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù, ayé mi ń fẹ́ àtúnṣe o. Jésù, kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá, ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá, ayé ọmọ mi ń fẹ́ àtúnṣe o. Ilé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá, iṣẹ́ wa ń fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù, kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Oníṣẹ́, kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, kí ló lè dé lọ́nà Olúwa pa wọ́n rẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá, kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó gbàdúrà. Ọlọ́run, gbogbo tó ń bẹnu ayé mi tí ń dí ayé mi lọ́wọ́, gbogbo ń táyé fi kan ayé mi, gbogbo ń táyé fi ń jà mí lógun, ní orúkọ Jésù lónìí, Olúwa ṣe mọ́ṣẹ́. Olúwa rìn kọjá, Olúwa rìn kọjá lónìí. Gbogbo agbára kágbára, gbogbo ipákípá, ní orúkọ Jésù, gbogbo ènìyàn ẹ̀ka abínú ẹni, ní orúkọ Jésù, makaliba asa ètò mú ìdíwọ́ àti ìdìnnà wá sínú ayé mi o, gbogbo ogun gbógun, ní orúkọ Jésù, ó yá, ṣe mọ́sà, ṣe mọ́sà, ṣe mọ́sà, ṣe mọ́sà, ṣe mọ́sà. Ó yá, rìn kọjá, rìn kọjá, rìn kọjá, rìn kọjá, rìn kọjá. Olúwa rìn kọjá, Olúwa rìn kọjá ní orúkọ Jésù. Olúwa rìn kọjá nínú agbára rẹ. Olúwa rìn kọjá. Gbogbo tó ń di ayé mi lọ́wọ́, gbogbo tó ń di ọmọ mi lọ́wọ́, gbogbo tó ń di ọ̀nà mi lọ́wọ́, mo yẹ kó gbàdúrà, mo yẹ kó gbàdúrà, mo yẹ kó gbàdúrà, mo yẹ kó gbàdúrà, mo yẹ kó gbàdúrà. Ọlọ́run rìn kọjá, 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 rìn kọjá. Bá mi o, rìn kọjá, bá mi o, rìn kọjá, bá mi o, rìn kọjá. Ó yá, rìn, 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 rìn. Ó yá, rìn, ó yá, rìn, ó yá, rìn, ó yá, rìn, ó yá, rìn. Mo fẹ́ kó rìn kọjá sẹ́. Ọlọ́run tó pọ̀ ní pàdé agbára, gbogbo tó ń dí mi lọ́wọ́, gbogbo tó ń dí ọ̀nà mi lọ́wọ́, kábíyèsí rìn kọjá. Olódùmarè rìn kọjá, Olódùmarè rìn kọjá ní orúkọ Jésù. Gbogbo agbára kágbára, gbogbo ipákípá èyí ò jẹ́ kí n rí olórí láyé, ní orúkọ Jésù, gbogbo agbára náà, ayé mi fẹ́ àtúnṣe, mo ní ọ̀nà mi fẹ́. Ó yá, ní orúkọ Jésù. Yàgàdá yàgàdá làmblàdọ́mblẹ̀gàdẹ̀bọ̀ máa fàfà tẹ̀tẹ̀lẹ̀ wàgàdàgàdà. Ó yá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbọ́dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ń fẹ́ kéèyàn kọ́kọ́ gbàdúrà. Ẹ òòṣà ìdílé mi jẹ́ ń yọ ayé mi lẹ́nu, ohun tá a gbé sọlẹ̀ sínú ìdílé mi èyí tí ń yọ ayé, ohun tí mo mọ̀ àti ilé tèmi ò mọ̀, Ọlọ́run tẹ́rí rẹ̀ bá àṣìbí wọ ni Ọlọ́run. Mo wọnú ẹ̀jẹ̀ rẹ lọ́lọ́ni o, lórúkọ Jésù, àti sọ mí di àtúbí. Ohun àtijọ́ ó láti kọjá lọ́nú ayé mi ni. Òòṣà ìdílé mi ti ń yọ mí lẹ́nu, ohun tá a gbé sínú ìdílé mi ti ń já ayé mi láyà, làgàdàgò takùtàbọ̀ wó ṣèkàbàgàdà, ní orúkọ Jésù, Olúwa tẹ́rí rẹ̀ bá. Ohun tí mo mọ̀ èyí tí mi ò mọ̀, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ìwọ lọ́lọ́run mi o, ìwọ lẹ́dàá mi o, ní orúkọ Jésù, ìwọ mo gbójú sókè sí níbi ìrànlọ́wọ́, ní orúkọ Jésù Kristi. Làtáyà òòṣà ìdílé mi o, ní orúkọ Jésù, èyí tí ń yọ ayé mi lẹ́nu, ní orúkọ Jésù, òòṣà ìran mi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, èyí tí ń já ayé mi láyà, ní orúkọ Jésù Kristi, làpàpàpà, ní orúkọ Jésù, Ṣùgbọ́n ní kí n má tẹríba fún ọlọ́run mìíràn mọ́ ní orúkọ Jésù. Gbogbo tó ń ṣe ọlọ́run ràkàtáyà tó fẹ́ sọ ẹ̀dẹ́ ọlọ́run ayé mi o, ní orúkọ Jésù, làgàdàgàdà, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ó yá, ní orúkọ Jésù, já ayé mi gbà, jágbà, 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 jágbà. Ègún àtèpè ìran ní orúkọ Jésù, ègún àtèpè ìran, Olúwa ṣẹ́, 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 Olúwa ṣẹ́ lónìí. Mo níṣẹ́ lónìí, mo níṣẹ́ lónìí, mo níṣẹ́ lónìí, mo níṣẹ́. Bàbá, ṣẹ́ ní orúkọ Jésù. Ègún àtèpè ìran, Ọlọ́run tó pọ̀ ní pátágbà, Olúwa ṣẹ́ fún mi, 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 ṣẹ́ fún mi. Ó yá, ṣẹ́ fún mi, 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 bá mi, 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 ó yá, ṣẹ́ fún mi. Ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ dànù ègún àtèpè ìran. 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 Olúwa ṣẹ́ dànù nínú ayé mi o. Olúwa ṣẹ́ dànù ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ń sọ fún Jésù, iná tí ayé ń lò tó fi ń gbé wọ ayé mi o, ẹ o, ohun tí ayé ń lò, iná rẹ̀ èyí tó fi ń gbé wọnú ayé rẹ̀, tó fi ń wò ó, iná ìfẹ́ dàbí túràrí mo ṣe ń wò yìí. Ẹ o, ohun táyé ń gbé wò, tó ń gbé wò, tó ń gbé wò, kò jọná gidi. Ohun táyé ń gbé wò tó fi ń wọnú ayé rẹ̀, tó fi ń wò ó, tó fi ń wo ọ̀nà rẹ pé níbo ló tún lọ lọ́la o, níbo ló tún lọ lọ́la, kí ló fẹ́ tún ṣe? Ó dẹ̀ wà lórílẹ̀ Amẹ́ríkà, ibikíbi tó bá wà, wọ́n mọ̀ nínú àti fò ọ̀nà òjìn nínú ẹ̀mí, ọ̀nà òjìn kò sí, kò jìn bẹ́ẹ̀, kékeré ni ohun tá ń gbé wò, tó ń gbé wò, tó fi ń wo ọ̀nà, níbo ló ń lọ lọ́la, kí làwọn ọmọ rẹ̀ ń sínú ilé nígbà ìlọ ìlọ ìlọlé ìlọ lọlé ò lọlé, kò ná wọn, kíṣẹ́ wọn ṣàmà ti lọ ni. Ṣùgbọ́n lónìí, iṣẹ́ wọn yóò bàjẹ́ lórí ayé rẹ̀. Ohun tí ayé ń gbé wò tó fi ń wo ọ̀nà mi, gbogbo ipákípá, gbogbo ipákípá, gbogbo agbákágbá tí ayé ń lò láti fi wo ìgbésẹ̀ mi láyé, láti fi dọ̀nà mi rú, ní orúkọ Jésù Kristi, ó yá, lórúkọ Jésù, Olúwa bàgbà náà jẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́ lórúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́ gbogbo ń táyé ń lò, tùràrí òkùnkùn, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù. Ó yá, bàbá, bàjẹ́ lónìí o. Gbàdúrà, bàjẹ́. Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ kó rán Jésù létí.
Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o, bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́. Gbogbo agbára o, gbogbo agbára o, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o, bàbá lọ́wọ́ rẹ̀ ló wà o. Gbogbo agbára, gbogbo agbára o, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ oṣó o, kò sí lọ́wọ́ àjẹ́ o, lórúkọ Jésù. Gbogbo agbára, bàbá mímọ́, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ oṣó sẹ́, kò sí lọ́wọ́ òkùnkùn láyé. Gbogbo agbára yé, gbogbo agbára o, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o, bàbá lọ́wọ́ rẹ̀ ló wà. Bàbá, gbogbo agbára.
Kàyílì bàkàtà, gbogbo agbára o, mẹkẹrì màkàwọ́sọ màfàtàlẹ́ bùràkàtàlẹ́, gbogbo agbára sẹ́, ọwọ́ rẹ̀ ló wà. Kábíyèsí, gbogbo ìṣẹ́gun, ọwọ́ rẹ̀ ló wà. Àjíǹde àti ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ̀hún, Olódùmarè ńlá, kábíyèsí, Ọlọ́run ìmọ́lẹ̀, ayàkọ́fà kàyé bàkàbàyà, arúgbó ọjọ́ ní bàbá.
O, gbogbo agbára o, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Ó yá, lọ́wọ́ rẹ̀ ló wà. Ó yá, gbogbo agbára o, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà sá. Jésù lọ́wọ́ rẹ̀ nígbà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́, lórúkọ Jésù. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ Mandali Bakasa. Jésù lọ́wọ́ rẹ̀ ló bàbá. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Mi gbọ́ bàkà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Sẹ́ Jésù lọ́wọ́ rẹ̀. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Jésù lọ́ mẹ́gbọ́n. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Gbogbo ìdíjà. Makali bakabada paso lele prakata. Jésù lọ́wọ́ rẹ̀. Mandalaba. Jésù lọ́wọ́ rẹ̀ ló. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Mo ní Jésù lọ́wọ́ rẹ̀ ló wà sáàyè. Lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Mo ní Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀. Akọ́dá ayé lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́. Màkàrí bàkàbà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀. Mo ní Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀. Manandi bàkàsà. Mo ní Jésù lọ́wọ́. Mo ní kó sọ fún Jésù lọ. Mo ní kó sọ fún sà. Jésù lọ́wọ́ rẹ̀. Bàbá lọ́wọ́. Alágbára o. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Mo ní Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà.
Ó sọ fún ọwọ́ ẹ̀ ló wà. Ẹ wò, ìdí tó mú kó sọ fún dáadáa pé ọwọ́ ẹ̀ ló wà. Ẹ wò, tó bá ti wà lọ́wọ́ rẹ̀, ó dandan kó wá ṣe tiẹ̀ o. Ṣùgbọ́n òun ló ní kó wá. Ó dẹ̀ sọ fún pé gbogbo agbára, níbo fẹ́ kí n tún wà lọ? Níbo ló fẹ́ kí n tún wà lọ? Ìgbà tó bá ti wà lọ́wọ́ rẹ̀, iwájú rẹ̀ mo sì wà lónìí. Ọ̀rọ̀ ayé mi ti níyanjú. Ìgbà tẹ́ pé ọwọ́ ni ìwọ Ọlọ́run ló wà. Ó sọ fún mi pé ọwọ́ rẹ̀ ló ní gbogbo agbára ti fún mi láyé. Ó ní gbogbo agbára, ó ní orúkọ mi, ó ní kí gbogbo ekún kó wólẹ̀. Kò tiẹ̀, ó ń gbà àwọn tó ń bẹ lọ́run àtàwọn tó ń bẹ ní ìsàlẹ̀ ẹlẹ̀. Gbogbo ó bá ti gbé orúkọ yẹn kí wọ́n wólẹ̀ nìkan tẹríba ni. Ọ̀rọ̀ ayé mi ti níyanjú lónìí o. Ní orúkọ Jésù tó jẹ́ ọwọ́ rẹ ló wà. Olúwa jà fún mi. Gbogbo tó jẹ́ tèmi, Olúwa mú lé mi lọ́wọ́. Gbogbo agbára òkùnkùn tó ń dí mi lọ́wọ́ láyé. Gbogbo agbára afanisẹ́yìn ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò jẹ́ kí n lè gbà ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń dí ọ̀nà ní orúkọ Jésù. Olúwa ṣẹ́gun wa. Ọwọ́ rẹ ló wà o. Adéyanjú òde ọ̀run o. Yanjú ọ̀rọ̀ mi lónìí. Ayé mi jó ní ìyanjú. Ọ̀nà mi kò gbójú tù. Ó yá, gbogbo tí mò ń béèrè, mo lé mi lọ́wọ́, mo lé mi lọ́wọ́, mo lé mi lọ́wọ́. Ọwọ́ rẹ ló wà. Mo lé mi lọ́wọ́. Ọwọ́ rẹ ló wà. Yanjú ọ̀rọ̀ mi. Ọwọ́ rẹ ló wà. Yanjú ọ̀rọ̀ mi. Yanjú ọ̀rọ̀ mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọwọ́ rẹ ló wà. Ó yá, dásí mi, dásí mi, dásí mi, dásí mi, dásí mi, dásí mi. Ó yá, dásí mi. Ó yá, ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó gbé ọ níjà ní orúkọ Jésù. Ọwọ́ rẹ ló wà, bàbá. Ọwọ́ rẹ ló wà. Agbá ń bẹ lọ́wọ́ rẹ. Agbá ń bẹ lọ́wọ́ rẹ. Agbá ń bẹ.